Wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣe tutù.
Iṣẹ́ dà? Ẹ̀yin ló ṣe ni. Ìjọ ṣiṣẹ́ tẹ̀yìn ṣiṣẹ́ lè fi yan gan tàpẹ́ ẹ̀ ṣiṣẹ́ nítorí Ọlọ́run.
Ajé wá mi wá.
Ọ̀gá, kí ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe? Ìkọjá yìí ní gbogbo ilé.
Bàtà mi o. Ṣé mo jẹ́ ọmọdé ni? Èèyàn kí kéré dín nǹkan ẹ̀ náà. Ẹ̀rọ ọ̀gá mi, ó fẹ́ fún mi 3 days.
Ṣé mo ìwà yìí tí wọ́n bá bomi sí mi lẹ́nu, ibẹ̀ ló ti máa bá after one year mi ní ṣe.
Ààrẹ ò dá, tó bá bomi gbóná sí ẹ lẹ́nu, ibẹ̀ náà ló máa wà.
Mo faṣọ sínú wardrobe ọ̀dẹ̀ díbẹ̀ ọ̀dẹ̀ lọ, as in with label.
Ọ̀rẹ́ ẹ ni nà, kí ni big deal tó wá wọṣọ ẹ̀? Ṣé ìgbà tó ò ní lọ́wọ́, ṣé kò help ẹ?
Kí ló ṣe? Kí ló ṣe fún mi? Kí ló nǹkan tó ṣe fún mi? What's this?
Nǹkan tẹ́ ní kí n ṣe ni mo ṣe sọ.
Get out, my friend.
Mo rò bóyá kí n lọ kọ́ tailor, that's fashion designer.
Àmọ̀ràn ẹ̀dá. Ẹlẹ́dàá mi máa fìyà jẹun. Wo ẹlẹ́dàá méjì gan.
Ó máa jọ́
Ó máa parapọ̀ báyìí. A máa jọ fìyà jẹ bọ̀bọ́ yẹn.
Sorry, sir.
Wait, and who are you? To come barging into my office just like that?
Bẹ́ẹ̀ tí ẹ rí, call for celebration. Ó yá o, kí ni ká fi celebrate báyìí?
I think dinner will be better.
Dinner?
Yeah.
Dinner?
Yes.
Gbogbo yín gbà, right?
Dinner, right?
Okay, that's a deal this weekend.